Ẹlẹ́ẹ̀kẹta tọ́lámídé ń lọ́ọ́ jí irin rélùwéè tó tà lágége lọ́wọ́ tẹ̀ ẹ́. Ọ̀dọ́mọkùnrin ọmọ ọdún 18 kan tó porúkọ ara ẹ̀ ní Ayọ̀ Ọlámídé ti fẹnu ara ẹ̀ ṣàlàyé fáwọn agbófinró pé 2,000 làwọn máa ń ta àwọn irin kan báyìí tí àwọn bá jí tú lójú irin rélùwéè fáwọn oníbàárà àwọn tó ń rà á lọ́wọ́ àwọn, àti pé okòólé ẹlẹ́ẹ̀kẹta tóun wá lọ́wọ́ pálábá òun ségi yìí táwọn ọlọ́pàá fi mú òun. Nínú fọ́nrán fídíò kékeré kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin gbé sójú òpó Twitter rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 17 oṣù kẹfà yìí, ó ní àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣe pàtiróòlù, àmọ́ ẹsẹ̀ ni àwọn ń lò, wọn ò gbé mọ́tò ọlọ́pàá, níṣẹ́ làwọn náà kàn máa ń dọ́gbọ́n rìn kiri tí wọ́n sì ń fẹ̀gbẹ́ kan ojú ṣọ́ gbogbo nǹkan tó ń lọ láyìíká láti pèsè ààbò fáráàlú. Àwọn ni wọ́n kẹ́fín afurasí náà níbi tó ti ń tú irin rélùwéè ọ̀hún lágbègbè Agége. Nígbà tí wọ́n fi páńpẹ́ òfin gbé, wọ́n ní kó kó àwọn irin tó ti tú dání, ó sì kó àwọn irin kọ́lọkọ̀lọ kan báyìí tí wọ́n fi ń de irin rélùwéè mọ́lẹ̀. Àwọn irin náà pọ̀, ó sì wúwo, bẹ́ẹ̀ ló ṣe kó wọn dání òun ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í bi léèrè ọ̀rọ̀. Ayọ̀ Ọlámídé ní ọmọ bíbí ìlú Abẹ́òkúta lòun. Ó lóun mọ̀ pé ìjọba ló làwọn irin tóun ń jí tú, àti pé kì í ṣe òun nìkan lòun ń ṣiṣẹ́ náà, bó tilẹ̀ jẹ́ pé kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àfúrásì yìí sọ pé àwọn kan làwọn máa ń ta irin táwọn bá jí ọ̀hún fún, ó lẹ́gbẹ̀rún 2 náírà ni wọ́n máa ń tà á fún wọn, àti pé ẹ̀ẹ̀mẹ́ta péré lòun sì wá jalè ọ̀hún. Ó tún ní torí àtijẹun lòun ṣe ń jalè o, ó lóun fẹ́ fowó irin tóun ń jí tútà náà jẹun ni. Hundeyin ní Ayọ̀mídé ti wà lákàtà àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tiléeṣẹ́ ọlọ́pàá Èkó níbi tó ti ń gbatẹ́gùn àlàáfíà tó sì ń ràn wọ́n lọ́wọ́ lẹ́nu ìwádìí ìwàkiwà rẹ̀ yìí. Láìpẹ́ ni wọn yóò fojú rẹ̀ bá ilé-ẹjọ́. Faith Adébọlá ló kó ìròyìn ọ̀hún jọ fún Aláròye Online Television.